Ilé ẹ̀kọ́ ti àrùn ọpọlọ fún àwọn òṣìṣẹ́ nọ́ọ̀sì ti Arò Abẹ́òkúta ní ilé ẹ̀kọ́ kìíní tó ń pèsè àwọn olùtọ́jú aláìsàn ti àrùn ọpọlọ nílẹ̀ Nàìjíríà àti ilẹ̀ Áfíríkà pàápàá tí a dá sílẹ̀ ní ọdún 1955. Ilé ìwòsàn ìjọba àpapọ̀ yìí ṣàlàyé pé òun yóò túbọ̀ máa pèsè àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùtọ́jú aláìsàn nídìí ìpèsè ìtọ́jú àrùn ọpọlọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin tí orílẹ̀-èdè yìí pé sí. Ilé-iṣẹ́ ètò ìlera tìjọba àpapọ̀ àti àjọ àwọn olùtọ́jú aláìsàn nílẹ̀ Nàìjíríà ni wọ́n pe àwọn akẹ́kọ̀ọ́jáde yìí níjà láti túbọ̀ máa tẹ̀lé òfin tí ó de iṣẹ́ wọn, pàápàá ní ti títọ́jú àwọn aláìsàn pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ àti níbàámu pẹ̀lú bí a ṣe ń ṣe ní àwùjọ àgbáyé, eléyìí tí ó lè mú kí ìwòsàn yá kánkán àti pàápàá ṣe ìwúrí fún àwọn tí ó nílò ìwòsàn láti máa tọ̀ wọ́n wá fún ètò ìwòsàn tí ó péye. Ọ̀gá àgbà ilé ìwòsàn ọ̀hún, Dókítà Afeez Agboola, ló ṣàlàyé pé àwọn tún ti gba àwọn olùkọ́ni sí i sí ilé ẹ̀kọ́ náà láti lè mú kí ètò ìkẹ́kọ̀ọ́ ìwòsàn lápapọ̀ máa túbọ̀ yá sí i, tí ó sì kéde pé ẹnikẹ́ni nínú àwọn akẹ́kọ̀ọ́jáde yìí tó bá fẹ́ ṣe iṣẹ́ olùkọ́ni ní ilé ìwòsàn náà yóò gbà ní kánkán. Níbi ètò ọ̀hún ni wọ́n ti gba àwọn akẹ́kọ̀ọ́ jáde tuntun yìí wọlé sí àjọ tó ń rí sí ìṣesí wọn, tí wọ́n sì fi ìwé ẹ̀rí wọn lé wọn lọ́wọ́ àti pàápàá ẹ̀bùn fún àwọn akẹ́kọ̀ọ́ 14 tí wọ́n fọmọyọ jùlọ nínú àwọn ètò ìkẹ́kọ̀ọ́ wọn láti ọdún 2019 sí ti ọdún 2023. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.